Tẹ àwọn Fúlàní gbèyàn lórí oko, wọ́n á pààyàn, wọ́n á ṣe, wọ́n gbé ọba, wọ́n gbé ìjòyè, wọ́n ṣe gbogbo wọn. Wọ́n gbé ọba gan ní Èkìtì lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Èkìtì ẹ̀jọ̀ ọmọ ọba rárá mọ́, ọba gidi gan wọ́n gbọ́. Ah no, ah, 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 ah. Ojú bàbá wa ò rí burúkú yẹn, ojú àwa ń rí báyìí, burúkú gidi nìyẹn. Ọlọ́run fún Sunday ní agbára tó fi lè sọ pé a ò gbà, ó fi kọ̀yà, ó kọ̀yà fún gbogbo wa ni. Agbára gbogbo tí àwọn oríjọ nígbà wọn tí wọ́n fi ṣe rúure fún wa, ẹ ti kó gbogbo ẹ, ẹ ti kó sọ́wọ́ federal government. Kò dáa náà báyìí, ó ń burú sí lójoojúmọ́ ni. Ó kàn jẹ́ pé ó ti wá bọ́ sẹ́yìn, restructuring ò lè ràn án mọ́, restructuring ò lè ràn án mọ́ o. So we don't have to be part of Nigeria. So now they want their own country. Kò dẹ̀ sẹ́ni tó lè ní kán máa tó máa gbà kúrò lọ́wọ́ wọn. They want their own country. Nigeria is the thing holding us back and down. Nigeria is holding us back. Nigeria is holding us down. And it is time for us to free ourselves from that stranglehold. Ẹ̀yin Yorùbá, ẹ lọ múra o, ogun ti dé o. Ogun bọ̀, ogun bọ̀, ogun ò bọ̀ mọ́, ogun ti dé o. Tó jẹ́ kọkàn balẹ̀ pé máa tètè bọ́ sí i. Nàìjíríà fúnra ara ẹ̀. Ó ti fẹ́ tán o. Orúkọ mi ni Professor Adébánjí Akíntóyè. Èmi ni bàbá ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà fún gbogbo Ìlànà Ọmọ Oòduà káàkiri ayé, ní gbogbo àgbáyé. Nǹkan tá a kóra wa jọ fún ni pé ó tó àkókò kí Yorùbá kúrò ní Nàìjíríà yìí, kó di orílẹ̀-èdè tiẹ̀ lọ́tọ̀. Àwa dẹ̀ ń rò wípé tá a bá ṣe dáadáa, àwọn ọmọdé ọmọdé ló pọ̀ jù ní gbogbo pé à ń wá orílẹ̀-èdè mìíràn fún Yorùbá yìí, ká kúrò ní Nàìjíríà yìí. Àwọn ọmọdé ni lóko lómi àti ní Nàìjíríà àti ní gbogbo ìlú ayé yìí, àwọn ọmọdé ni arúgbó wọn hè Oòduà nation, Yorùbá nation, yá gbogbo ẹ̀, orúkọ kò sórúkọ tí wọn kì í pè, the same thing náà ni. Àwọn ṣáà fẹ́ kúrò ní Nàìjíríà kan ní country ara wọn, torí ìyà ń jẹ Nàìjíríà ní ìlú tá a wà yìí, ní Nàìjíríà ìyà ń jẹ Yorùbá nílùú Nàìjíríà yìí. Kì í ṣe irú Nàìjíríà ló yẹ kí Yorùbá wà. A bẹ̀rẹ̀ nípìnlẹ̀ṣẹ̀ ayé pé a máa máa kó gbogbo ọmọ wa sí school. Bàbá wa Awólọ́wọ̀ bá a ṣètò ẹ̀, gbogbo ẹ ọ̀dọ́ ẹ gbogbo ìyá àti bàbá, ẹ máa send gbogbo ọmọ yín lọ sí school. Gbogbo wọn dẹ̀ ń dà wọ́n sí school látijọ́ yẹn. Kò sí Yorùbá, kò sí ìdílé kankan nílẹ̀ Yorùbá tí ò gbà báyìí wípé ibi tí ọ̀nà wà fún ọmọ tòun ní ilé ìwé. Ilé ìwé la ti ń dẹni, la ti ń gòkè, tá à ń dẹni gíga. Ilé ìwé la ti ń dẹ ọlọ́lá, ilé ìwé la ti ń di professor, ilé ìwé la ti ń di doctor, la ti ń di lawyer, la ti ń lè jẹ́ èèyàn láyé. Nǹkan tí bàbá wa Awólọ́wọ̀ sọ fún wa nìyẹn, tó dẹ̀ jẹ́ òótọ́. That's the truth in the world. So gbogbo àwọn òbí wa dẹ̀ ti gbà yẹn. Kò sóbì kankan nílẹ̀ Yorùbá mọ́ tí èèyàn nídìí láti wàásù yẹn sí mọ́. Tó bá jí láàárọ̀ ní, tó bá dúró síwájú ilé, tó bá rí àwọn ọmọ kéékèèké tí ìyá wọn ń send lọ sí school, gbà mìíràn ayé àyànlẹ́, èmi náà ò lè rìn lára wọn, kò tí ì lè rìn dáadáa, ẹ̀gbọ́n ẹ̀ á gbé gbogbo wọn kó àti à ń dà wọ́n sí school, school, ṣùkúrú ṣùkúrú ojoojúmọ́ ṣe everybody. Ìgbà tó bá dẹ̀ yá, tó bá tọ́dún bí ọdún bíi 12 nǹkan kan, wọ́n á jáde, wọ́n á bẹ̀ sí wá wọ́ jáde ní yunifásitì, ní polytechnic, ní teacher training college, ní nursing school. Nǹkan kò wá síṣẹ́, kò sẹ́ni tó ń ṣètò fún wọn. Àwọn ọmọ wa wá di alárìnkiri. Àwọn ọmọ tí wọ́n ti ń lọ sí school nígbà tí wọ́n ti wà lọ́mọdé, tí wọ́n lọ sí nursery school, second elementary school, secondary school, lọ university, polytechnic, wọ́n wá di alárìnkiri, wọ́n wá di afẹ́ máa di almajiri, educated almajiri. Ah, ah.
Àwọn àfìyàjà àwọn ọmọ wa pọ̀ o, àfìyàjà àwọn ọmọ wa ó ti pọ̀ jù. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn á máa sá lọ abroad. Ṣé rí Amẹ́ríkà tí mo wà yẹn, ojoojúmọ́ ṣáá ni ojú kan ò lè mọ́ kán máa ra àwọn ọmọ tó ń wọ́dé tán gbẹ mìíràn adé kò ní mọ ní kankan ní gbogbo Amẹ́ríkà. Àwọn ọmọ mìíràn tó bá dé, mo rò pé àwọn ọ̀rẹ́ wọn ló ń sọ fún wọn, torí kò yé mi bọ́n ṣe mọ̀ mí. Ọmọ tí mi ò mọ̀ rí, tí mi ò mọ̀ ìyá, tí mi ò mọ̀ bàbá ẹ̀, tó bá dé port ní Amẹ́ríkà, tí wọ́n bá lọ lọ, I have an uncle here in Pennsylvania. So ọgbà tó bá wá pè mí, táwọn ìjọba wá pè mí láti bẹ̀ wípé there is a young man here or a young woman here who says you are his uncle, mi ò lè sọ pé mi ò kì í ṣe uncle ẹ, torí tí n bá sọ, wọn á gbé láti bẹ̀rẹ̀ padà lọ lé ni. So màá ní, "Yes, I'm his uncle or her uncle." Ẹ kìíní kan, give him the phone. Á béèrè lọ, "Kí lorúkọ ẹ?" Á ní Tọ́lá. "Tọ́lá ò, pẹ̀lẹ́ o." Àbí kí lorúkọ ẹ? Kọ́lá. Á ní, "Kọ́lá, pẹ̀lẹ́ o." Ẹ gbọ́dọ̀ màá máa kí bíi pé mo ti mọ̀ ọ́ rí. Tí mi ò bá ṣe bẹ́ẹ̀, ìyà jẹ́. Wọ́n dẹ̀ ń wọ́dé lójoojúmọ́ bẹ́ẹ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ ní òtí ẹ̀dẹ̀ farabalẹ̀ kan wọ́gbọ́n tí àwọn yòókù ń dá yẹn tán fi ń lọ sí Amẹ́ríkà, lọ sí Britain, lọ sí India, lọ sí tó jẹ́ pé àwọn wá rí i pé ìyà yìí ti pọ̀ jù. Tí èèyàn bá rìn láti bí, ó lè gbanú Sahara Desert lọ jáde sí Mediterranean Sea. Tó bá débẹ̀, á rí mọ́tò tó máa gbé kọjá lọ sí Europe. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ wa ló ń dà síbẹ̀ lójoojúmọ́. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló dẹ̀ ń kú sínú desert, tó ń kú sínú òkun Mediterranean Sea. Ìyà ń jẹ àwọn ọmọ wa pọ̀ jù. Ó le jù, ó le jù, ó le jù. Ìdí ẹ̀ nìyẹn tí ọ̀pọ̀lọpọ̀ ṣé rí àwọn ọmọ tó ń káàkiri tá a rí wọ̀nyí, nǹkan tó ń gbé káàkiri lọ́kàn wọn ó wúwo. Ọ̀pọ̀lọpọ̀ ọdún wọn ló rántí classmate ẹ̀ tán jọ wà ní class tó ti lọ sí desert, tó ti kú sí desert. Wọ́n mọ̀ ọ̀rẹ́ mi gbẹ lágbájá, ó ti lọ sọnù sí desert, eegun ẹ̀ wà ní desert àbí in the Mediterranean. Ẹ mọ́tò kan tó ń kọjá ní Mediterranean Sea, ó dé Italy ńgbà kan, ó kó bíi 26 young women tí gbogbo wọn ti kú. Ó kó wọn, ó lè o, ó lè ìtàn wọn yóò kí n ṣe tí ìjọba bá lè máa sọ kínú ẹ̀ dùn. Wọ́n kó 26 girls dé, all dead, and most of them Yoruba. From passport wọn kankan náà fi mọ̀. Wọ́n kó àwọn ọmọ kan dé nígbà kan, ìjọba gba, mo rò pé àwọn ìjọba àgbáyé ló pariwo sí Nàìjíríà pé àwọn ọmọ yín kan máa ti sọnù, wọ́n máa wà bí báyìí báyìí ní kínní kan. Wọ́n ṣàwá lọ kó wọn wá, wọ́n pọ̀. Church kan wá gbà wọ́n lẹ́kọ̀ọ́. Wọ́n á fún wọn lówó, wọ́n fún wọn lóúnjẹ, wọ́n fún wọn láṣọ. Bíi pé tán báyìí dẹ̀ ti fún wọn ní gbogbo ìyẹn, wọ́n máa padà, wọ́n á lọlé sí ilé ìyá wọn, sílé bàbá wọn. Wọn ò fẹ́ lọ o. Wọ́n dúpẹ́ lọ́wọ́ church yẹn o, inú wọn dùn, wọ́n dúpẹ́, wọ́n gbàdúrà fún church yẹn, ṣùgbọ́n àti lọ lé ṣòro fún wọn. A ti fìyà jẹ àwọn ọmọ wa púpọ̀ jù. Kò sí ìlú tán ti ń ṣerú ẹ̀. Ìdí ẹ̀ ni àwọn ọmọ wa fẹ́ kúrò. Wọ́n mọ̀ pé Nàìjíríà yìí ló fà á. Wọ́n mọ̀ pé Yorùbá ò rí bẹ́ẹ̀ yẹn. Ọ̀pọ̀lọpọ̀ ọdún wọn ló gbọ̀tàn Awólọ́wọ̀ bá ṣe ṣèjọba ní 1950s, táyé rójú tó ọ̀run ráyè tínú ń dùn. Irú àwa wọ̀nyí báyìí, jáde yunifásitì ní mo jáde yunifásitì ní 1961, mo wọ yunifásitì ní 1956, mo jáde ní 1961. Ọjọ́ tí mo jáde ní mọ́tò tó wá àwọn iṣẹ́ ibi tí wọ́n gbà mí sí iṣẹ́ mọ́tò, ìgbà tí mò ń ṣe last paper mi ní Trenchard Hall nìbàdàn UCI, mọ́tò àwọn tó gbà mí síṣẹ́ ti dúró síwájú hall yẹn. Ó ti jí dé láàárọ̀, mọ́tò yẹn ti jí dé láàárọ̀ àti kẹ́rù mi sínú ẹ̀. So kí n kàn dẹ̀ jáde, kí n ṣèdánwò mi tán, ó dàbọ̀, kí n dẹ̀ wọnú mọ́tò, mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ nìyẹn. Ó ṣe rí nìyẹn. A ṣe dáadáa, a ṣe dáadáa sáwọn ọmọ wa.
So now they want their own country. Kò dẹ̀ sẹ́ni tó lè ní kán máa tó máa gbà kúrò lọ́wọ́ wọn. They want their own country. They see what they want now and they want it. And so bó ṣe jẹ́ nìyẹn. Bó ṣe and àwọn ló dẹ̀ pọ̀ ju gbogbo àwa yòókù. Tó bá rẹ̀ ènìyàn kan tó ń lérí òun lágbára, òun lówó, òun ní kinní kan, iná irọ́ pátá ni. It is èrò tó bá ti pọ̀ jù ló máa win. Àwọn ló pọ̀ jù wá. According to some statistics, àwọn Yorùbá tó jọmọ ọdún bíi ọdún 18, 18, títí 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 lọ dé 50, they are 74% of the population of the Yorùbá in Nigeria. 74. Ṣé àkìlà wa yòókù fẹ́ fi bá wọn jà? Ara wa sì làwọn ọmọ kéékèèké tí ò tí ì gbọ́njú o. Ara wa 30 something tó kù làwọn ọmọ kéékèèké tí ò tí ì gbọ́njú. So bóyá jẹ́ nìyẹn. Ọgbọ́n kí la fẹ́ fi bá wọn jà? Àwọn ló lágbára nílùú yìí, and therefore a need láti ṣe jẹ́jẹ́, ká tètè jáde, ká support wọn, nǹkan tó ń wá ká bá wọn rí. Eléyìí tó tún wá pọ̀ jù ń bẹ̀ ni pé wọ́n ní agbára. They are educated, they are informed. Professor, yes, nírú àwa wọn bá tá a jẹ́ bàbá wọn, grandfather wọn kankan, but nǹkan táwọn ọmọ wọn yẹn mọ̀, professor mọ̀ nǹkan tí wọ́n mọ̀, professor kan kan tó ń kọ́ wọn gan o, àwọn tó jẹ́ tó súnmọ́ wọn dá lọ́jọ́ orí tó ń kọ́ wọn gan, wọn ò mọ̀. So they are, wọ́n ti ní lọ́wọ́ wọn ẹrù tó ń gbé dání tó wà lọ́wọ́ wọn, tán bá fún wọn láàyè, wọn á sọ ìlú tiwọn, ilé orílẹ̀-èdè tiwọn di orílẹ̀-èdè ńlá láyé lọ́dún 3, 4, 5 péré, kò ní pẹ́. Àwọn dẹ̀ mọ̀ wípé they can do it. They know they can do it. So nǹkan tí Ìlànà Ọmọ Oòduà ṣe ní pé láti sọ, Ok, kò sí ìjà, ẹ má jà jà, ẹ jọ̀ọ́ ọ̀yàn mọ́, a mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sí yín. Ìjà lálẹ́lẹ́ kì í ṣe ìjà ẹ̀ṣẹ́. Tẹ́ ẹ bá fagídí ṣe, ẹ̀ kàn dàrú lásán ni. Ṣùgbọ́n tá a bá fi sùúrù ṣe, àárí gbà jáde. Inú mi dẹ̀ dùn pé wọ́n gbà. Nǹkan tí Ìlànà Ọmọ Oòduà ṣe nìyẹn, pé ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa Yorùbá lẹ́yìn, àwa ò kì í dàlúrú. Yorùbá ò kì í dàlúrú. Yorùbá máa ń túlù ṣe, àtayé ṣe là wà. Ẹ jọ̀ọ́, ẹ má dàrú. Tẹ́ ẹ bá dàrú, àríṣe. Tẹ́ ẹ bá dàrú, àṣòro. Tẹ́ ẹ bá wà lọ ń jà ní títì, tẹ́ ń lu ọlọ́pàá, tẹ́ ń pa ọlọ́pàá, tẹ́ ń ṣe kinní kan, irú èmi bàbá bàbá yín máa kúrò, máa padà síbi tí mo ti wá. Gbogbo àwọn ọmọ wọn yẹn dẹ̀ mọ̀ yẹn pé bàbá yẹn wọ̀ má ẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn. Nǹkan tí Ìlànà Ọmọ Oòduà ń ṣe nìyẹn. Nǹkan tó jẹ́ kí n change kúrò lọ́rọ̀ restructuring, àwọn ọmọ wọ̀nyí ń pariwo káàkiri pé country tara wọn náà wá, country tara wọn là ń wá. Mi ò kọ́kọ́ mọ̀ wọ́n, mo ṣáà mọ̀ pé ariwo yẹn pọ̀ bọ̀, mi ò mọ̀ púpọ̀ lára wọn torí pé tí mo ti kúrò nílé. Gbọ̀gbọ́ wa ń bá mi ìgbà tó dẹ̀ yá, ìgbà tán wá sọ fún mi pé àwọn fa yàn mí ní leader kìíní kan. Mo ní mi ò kí ló ẹ̀yin ọmọ wọn, ẹ fẹ́ wàhálà lẹ fẹ́ dá sílẹ̀, ẹ fi mí sílẹ̀. Ẹ election tí mò ń ṣe káàkiri, ẹ jẹ́ kí n máa ṣe. Wọ́n wá lọ fúnra wọn, ok, àá lọ yan bàbá, àwa wò bóyá tá a bá yàn tán àwa kọ̀. Mi ò lè kọ̀, mi ò sọ pé mo fẹ́ ṣe leader, ṣùgbọ́n iṣẹ́ tán fẹ́, mo mọ nǹkan tán fẹ́ kí n wá ṣe, mi ò lè kọ́ṣẹ́ yẹn fún. Nǹkan tó fà á nìyẹn. Èmi náà ń wò ó pé nǹkan tá à ń sọ ìṣe ò ràn ṣé ọ̀rọ̀ restructuring ta mo tọ́ ni mo kọ article ńgbà yẹn, mo pẹ́ra mi ní gbógungbòrò, ńgbà kan mo pẹ́ra mi ní àpáta, ńgbà kan mo kọ article oríṣiríṣi nípa ọ̀rọ̀ restructuring. Restructuring dá bàbá wa Awólọ́wọ̀ ló kọ́ àwọn tó ń jẹ́gbẹ́ wọn, àwọn tó ń jẹ́gbẹ́ wọn tán jọ ń ṣèpàdé, àti òyìnbó àti gbogbo tán jọ ń ṣèpàdé ní 1950s pé kí náà ṣe máa sọ̀rọ̀ Nàìjíríà. Bàbá wa Awólọ́wọ̀ ni tíṣà wọn, Òun ló ń sọ̀rọ̀ federation, tó ń kọ́ wọn pé this is the advantage of federation, this is the advantage, tí gbogbo wọn fi gbà. Òótọ́ dẹ̀ ni, a dẹ̀ ṣe dáadáa, ó yẹ wá ń gbà yẹn. Bí Chief Awólọ́wọ̀ ṣe ló máa rí lórí ní Western Region tí bàbá wa Awólọ́wọ̀ ń ṣe leader ẹ̀, a kọjá ọ̀pọ̀lọpọ̀ ìlú tó wà nílẹ̀ aláwọ̀ funfun ní ìlọsíwájú. Àwa la ní the first television station on the African continent, the first industrial estate in the African continent, the first this, the first that, the first that. Ah, we are a rí wípé why, kí ni di tán fi lè ṣe yẹn? Wọ́n fún wa láàyè ká máa ṣe, kí kálukú máa ṣe tiẹ̀. Constitution fún wa láàyè, ó fún bàbá wa àti àwọn generation tiẹ̀ láàyè kan kórajọ, kan ṣèjọba fún wa, kan ṣètò wa, kan dẹ̀ ṣe lọ́nà tí Yorùbá ṣe ń ṣètò. Wọ́n dẹ̀ ṣe lọ́nà tí Yorùbá ṣe ń ṣètò, ó dẹ̀ yẹ wá. Bàbá wa Awólọ́wọ̀ ó máa ń sọ̀tàn kan fún àwa ọmọ kéékèèké tá a jẹ́ ọmọ wọn, tá a sátẹ̀lé wọn káàkiri, tán jẹ́ bàbá wa. Ó ní njọ́ kan àwọn lọ sí Europe, wọ́n ń gboyè lẹ́tàn pè ní graduation ceremony ní university kan, a very large university. Ó ní sọ àwọn ọ̀rẹ́ òun tán jára ìlú yẹn, wọ́n wá ní kóun ká lọ, kán jọ lọ bẹ̀. So nígbà tí wọ́n wá jókòó, òun wá ṣàlàyé, àwọn wá ṣe rí i pé àwọn ọmọdé á gbọ́ síbẹ̀ yẹn, àwọn professor wọn á gbé ẹ̀gá wọn lọ́rùn, wọn á fún fífẹ́ wọn lé wọn lórí, wọn á fún ìwé certificate wọn lé wọn lọ́wọ́. Then wọ́n á ṣẹ̀tún wá cross ẹgbẹ̀ yẹn lọ sí another stable mìíràn tó jẹ́ pé wọ́n tún wá lọ gba ìwé kan. Òun wá béèrè lọ́wọ́ ìkan lára àwọn tán jọ lọ bẹ̀ pé ìwé wo ni ìkejì tán lọ? Wọ́n ti gba certificate wọn bí bẹ́ẹ̀ ni, ìwé wo ni ìkejì tán wà lọ ń gbà ń bẹ̀ yẹn? Ẹnìyẹn wá dà lóhùn pé ìwé iṣẹ́ wọn ni. Ah, bàbá lóhùn sọ pé ìwé iṣẹ́ wọn ní bẹ́ẹ̀ ni. Wá kí lẹ́ mean? Wọ́n ní appointment wọn, iṣẹ́ tán máa lọ ṣe tán bá láàárọ̀ ọ̀la, kálukú ló ń lọ síbi iṣẹ́ ẹ̀. Bàbá ní àwọn sọ pé Ọlọ́run gbọ́ o, fún àwa náà nílẹ̀ ní Western Region lágbára ká lè ṣerú yẹn o. We are going to go there. So bàbá wa ò wá ilé ara ẹ̀ ní Òkè Bọ́là, bí Òkè Bọ́là ni bàbá ń gbé tó ti ń ṣe premier wa lẹ́ẹ̀kan àlọ́kọ́ gbogbo lójà. Owó tó ọwọ́ bàbá wa ń kàn tó fi ń ṣe gbogbo, tó fi ń ṣe miracle ńláńlá wọ̀nyẹn, kò ju owó tí state kan ṣoṣo rí gbà ní Nàìjíríà báyìí tó fi ń ṣe gbogbo nǹkan tó ṣe wọ̀nyẹn. Ọdún mélòó ló dẹ̀ ṣe? Ọdún 6 péré. Àgbàtà bá ń sọ Awólọ́wọ̀ ṣe bí bàbá Awólọ́wọ̀ ṣe bá Awólọ́wọ̀ ṣe tọ̀hún, Awólọ́wọ̀ ṣe lé, Awólọ́wọ̀ ṣe lé, àwọn máa sọ bíi pé ọdún 25, 20 ọdún, 1,000 ọdún ló fi ṣe premier wa. Rárá, ọdún 6 péré ló fi ṣe premier wa. That's it. Ló ṣe gbogbo nǹkan wọ̀nyẹn. We Yorùbá have it in us to do that. We can do it. Nigeria is the thing holding us back and down. Nigeria is holding us back. Nigeria is holding us down. And it is time for us to free ourselves from that stranglehold. That's all. Nǹkan tí àwọn ọmọ wa ń sọ nìyẹn. So they want a country of their own tí opportunities máa wà. Bàbá wa Awólọ́wọ̀ máa sọ̀rọ̀ opportunity, gainful opportunity for all. Mo máa rántí ìgbà tí bàbá bá ń sọ, máa ń sọ with joy ni, gainful opportunity for all. Ẹ̀ ńgbà tá a ti wò tí mo wá, mo ti kọ lẹ́tà, ẹ jẹ́ á padà sí restructuring yẹn. Nǹkan tí mò ń rò ńgbà yẹn ni pé tá a bá padà sí, àá lè padà sí bíi ti 1950s, àá lè padà sí irú time bàbá wa Awólọ́wọ̀ tí a ní federation tó clear, tí kálukú free ládùúgbò ẹ̀ tó lè ṣe nǹkan tó wù. Bàbá wa Awólọ́wọ̀ ń ṣe tiwa ní west, Azikiwe ń ṣe tiwọn ní east, Ahmadu Bello ń ṣe tiwọn ní north. Ẹ wọ́n tí wọ́n ò súnmọ́ wa rárá, but kò dúró náà, tí wọ́n náà move náà forward nígbà wọn yẹn. Wọ́n move forward even in the north.
Tó jẹ́ pé ibi tán ti bẹ̀rẹ̀, ó jìnnà sí àwa pátápátá lẹ́yìn lẹ́yìn lẹ́yìn. Under the leadership of Sir Ahmadu Bello, they were doing great. They were doing, giving their, yeah, they were doing great. Yeah. So great tí kálukú yàtọ̀ síra ṣá ni. Great ti north yàtọ̀ sí ti east, ti east yàtọ̀ sí ti west. Ti west ní great tí ẹ wá wà níwájú pátápátápátá. Bó ṣe jẹ́ nìyẹn. Nǹkan tí èmi ń rò ńgbà tá à ń kọ̀rọ̀ restructuring yẹn ni pé constitution tẹ́ wá gbé yọ yìí, táwọn sójà ti kójọ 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 tán, ṣàǹfà gbogbo agbára, kò sí agbára gbogbo tí àwọn region nígbà wọn tán fi ṣe oríire fún wa. Ẹ ti kó gbogbo ẹ, ẹ ti kó sọ́wọ́ federal government, ẹ ti kó sọ́wọ́ federal government. Tẹ́ ẹ bá ń ṣe bẹ́ẹ̀ yẹn, kò ní dáa, kò dáa náà báyìí, ó ń burú sí lójoojúmọ́ ni. Àwọn èèyàn ń dẹ́ di òtòṣì sí i láì, àwọn ọmọ nìyẹn ló ń jáde yunifásitì náà ríṣẹ́. Ẹ jẹ́ ká padà sí yẹn, ó dáa ńjọ́ yẹn. Ẹ jẹ́ ká padà sí ibi tí àwọn bàbá wa Awólọ́wọ̀ wà ńjọ́ yẹn. Nǹkan tó ń jẹ́ kí a pariwo. But dípò káwọn tó ń ṣèjọba kan fetí balẹ̀ kan gbọ́ nǹkan tá à ń sọ, because a ò sọ burúkú. Ẹni tó bá ní restructuring kò sọ burúkú o. Ẹni tó sì sọ lè ní náà ò sọ burúkú o. Ó kàn jẹ́ pé ó ti wá bọ́ sẹ́yìn. Restructuring ò lè ràn án mọ́, restructuring ò lè ràn án mọ́ o. Restructuring àwọn, because àwọn tó ń ṣèjọba ń jọ yẹn, wọ́n ti wá gbé oríṣiríṣi mìíràn wọ́ tí irú bàbá wa Awólọ́wọ̀ tiẹ̀ rí rárá. Bàbá Awólọ́wọ̀ wà níbi ẹ kò wà ní láyé ńgbà táwọn Fúlàní wá ń pààyàn káàkiri ìlú, lọ sórí oko pààyàn, ẹ bá àgbẹ̀ tó ń ṣiṣẹ́ lóko ẹ̀ tó àtọmọ ẹ̀ pa wọ́n rẹ́ ẹ sójú kan yẹn, ẹ lọ sí àbà wọn, jó àbà wọn sọnù. Tí Fúlàní bá kó màlúù ẹ̀ wọ oko, tí wọ́n bá jẹ ewé bí ẹ̀gẹ́, for instance, tí wọ́n bá jẹ ewé ẹ̀gẹ́ tán, òun á ṣẹ̀ tún wá wú iṣu ẹ̀gẹ́ wọ̀nyẹn, aṣọ wa máa ṣá fún wọn. Ojú bàbá wa ò rí burúkú yẹn, ojú àwa ń rí báyìí, burúkú gidi nìyẹn. Ojú bàbá wa ò wà láyé kan ní wọ́n ti lọ kó àwọn family kan wá níbi tán pa wọ́n sínú oko wọn, àbí pé èèyàn kan lọ síbì kan, ó lọ kó àwọn, ó lọ gbé èèyàn kan, ó lọ gbé wọn lọ sínú igbó, wá ń gba owó, wá ń gbowó ẹ̀bẹ̀ pé kán jọ kán dá wọn sílẹ̀. Wọ́n gbé ọ̀yà, wọ́n gbé ọmọ ọba ní Òkè Ògùn, wọ́n gbé ọba gan ní Èkìtì lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Èkìtì ẹ̀jọ̀ ọmọ ọba rárá mọ́, ọba gidi gan wọ́n gbọ́. Ah no, ah. So ìdí ẹ̀ nìyẹn tí ọ̀pọ̀lọpọ̀ nù wá, especially me, ẹni tí tó sọ mí di politician, tí mo dẹ ọmọ ẹ̀ tó di bàbá mi, tí gbogbo èèyàn mọ̀, Awólọ́wọ̀ ni. Awólọ́wọ̀ ò lè máa kọjá níbi tí burúkú ti ń ṣẹlẹ̀ sáwọn èèyàn kó dẹ̀ máa lọ, kò ní àláìláì kó máa lọ, kó kàn wò wọ́n kó dẹ̀ máa lọ, kò lè ṣe. Bọ́ Ọlọ́run ṣe dá bàbá wa nìyẹn. Kì í ṣe pé fún wa political power àbí political influence kankan, bí ó ṣe rí láti inú wa nìyẹn. Kò lè máa wo àwọn tó ń jìyà kó dẹ̀ máa lọ kó fi wọ́n sílẹ̀ láéláé. So ìdí ẹ̀ nìyẹn. Èmi dẹ̀ wá gbà wípé wo restructuring tá à ń kégbe, tí táwọn alágbára ń sọ pé pọ̀n táwọn dá wa lóhùn táwọn ṣe yìí, eléyìí mà wá ń di betrayal. Ó mà dàbí pé mo wá tí bàbá wa Awólọ́wọ̀ bá dédé wá wá kó wá bá mi níbi tí ìyà ti ń jẹ àwọn èèyàn bíi eléyìí tán ti ń táwọn ọmọdé ń wọ́de after 7, 8 years of graduation, tí wọ́n ríṣẹ́, tán ń wọ́de káàkiri, tí wọ́n lè marry, tí wọ́n lè ní family ara wọn, tí àwọn Fúlàní ń gbèyàn lórí oko, wọ́n á pààyàn, wọ́n á ṣe, wọ́n gbé ọba, wọ́n gbé ìjòyè, wọ́n ṣe gbogbo wọn. Kán bá ń ṣe gbogbo ìwọ̀n yẹn, tí bàbá wa Awólọ́wọ̀ bá rí pé èmi mò ń kọjá ń bẹ̀, mo rí Bánjí Akíntóyè lọ́mọ òun jọ yẹn nìyí, òun ló ń kọjá lọ tó ń wo gbogbo àwọn èèyàn tó ń jìyà tí ò ṣe nǹkan kan pa ẹ̀.
Mi ò fẹ́ kí irú yẹn ṣẹlẹ̀ sí mi. Mi ò fẹ́ kí irú yẹn ṣẹlẹ̀ sí mi. Àdúrà mi ni pé àbá Ọlọ́run ṣe fún mi lágbára tí mò ń ṣe, kọ́ Ọlọ́run fún mi lágbára kí n máa ṣe, kó dẹ̀ ṣeé ṣe tó dàtí ìjọ́ tí n bá yọjú sí bàbá níbi tí àgbà ń rè, kó lè sọ pé, "Pẹ̀lẹ́, ò bá jí káàbọ̀, inú mi dùn sí ẹ o." That's what I want. I don't want a situation in which I will see him and we run, kí màá máa sá lọ, kí màá mi ò ní lè dọ́dọ̀ wọn. Ìgbà yẹn ni mo wá decide pé, well, okay, this is the truth, this is the reality. Restructuring is a fanciful message without any substance anymore. The thing the Yoruba people want today, the nǹkan táwọn Yorùbá ń fẹ́ lẹ́ni, táwọn Yorùbá ní ìdílé ní, táwọn Yorùbá ní right láti ní lẹ́ni is their own separate country. We don't have to be part of Nigeria. But a need láti bá anybody jà. So nǹkan ẹ̀ ìyẹn lèmi wá gbé wá, torí tí inú bá bí ọmọdé, ó máa ń jà ní. Ọmọdé ò mọ ọmọdé, Ọlọ́run ò dá ọmọdé kó ní sùúrù. So àwọn fẹ́ máa jà ní, àwọn ní jàgídíjàgan, àwọn alágbára ni wọ́n, but wọ́n nídìí bàbá kan tó lè sọ̀rọ̀ sùúrù pẹ̀lẹ́kùtù sí wọn. Iṣẹ́ tèmi nìyẹn, nǹkan tí mò ń ṣe nìyẹn. Nǹkan tí wọ́n wá, wọ́n ń wá their own country, and they are all over the world fighting for it. Tẹ́ ẹ bá gbọ́ nǹkan táwọn ọmọ Yorùbá ń ṣe ní òkèèrè nípa pé àwọn ń wá country ara wọn yìí, àgbàyanu ni o. Nǹkan tí wọ́n ń ṣe, kò dẹ̀ sẹ́ni tó lè gbà kúrò lọ́wọ́ wọn. Wọ́n á ní country ara wọn for sure in this world.